Amen o. Yeah, orin.
Ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Alágbára ńlá ńlá àwa júbà rẹ̀. Àwa júbà bàbá wa o, alágbára ńlá ńlá. Bàbá, bàbá ò mà ṣe é, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá, bàbá ò mà ṣeun, ó ṣeun. Ọlọ́run ó ṣeun bàbá.
Ó ṣeun bàbá o, bàbá ò mà ṣe é, ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun bàbá alágbára.
Bàbá ò mà ṣeun, ó ṣeun. Ọlọ́run ó ṣeun bàbá.
Kàn mí yìn ọba ọ̀run, mo rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ta wòsàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀ ọkàn mi.
Ọkàn mi yìn ọba ọ̀run, mo rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ta wòsàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀.
Ọkàn mi yìn ọba ọ̀run o, mo rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀ o. Wọ́n ta wòsàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀ ọkàn mi.
Ọkàn mi yìn ọba ọ̀run, mo rẹ̀ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ta wòsàn tá dáríjì, tàlàbà máa yìn bí rẹ̀.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Èmi kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Èmi kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì.
Ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o,
Ó ga o, ó tóbi.
Ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga ju ayé lọ.
Aláyè, oyin lolúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Alààyè yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Aláyè,
Alààyè o, yìn Olúwa.
Àti iṣẹ́ ìyanu.
Alààyè yìn Olúwa o, fún oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Abẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin máa hallelujah.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èyí àá máa polongo rẹ̀.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ fún gbogbo àgbáyé.
Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, èyí àá máa polongo rẹ̀.
Ayé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ bàbá o, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣeun.
Àwa má rìdí Elédùmarè, èmi yóò yìn ọ́, a ó máa gbé ọ ga.
Àwa márìdí Elédùmarè, èmi ó yìn ọ́, ó máa gbé ọ ga.
Àwa má rìdí
Márìdí o, Elédùmarè,
èmi yóò yìn ọ́, a ó máa gbé ọ ga.
Àwa márìdí Elédùmarè, èmi ó yìn ọ́, ó máa gbé ọ ga.
Yìnra rẹ lógo, bàbá. Yìnra rẹ lógo. Yìnra rẹ lógo.
Rẹ o, yin ara rẹ lógo.
Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tìrẹ o. Yìn ara rẹ lógo.
Yin ara rẹ lógo, bàbá.
Bàbá mímọ́ o.
Yin ara rẹ lógo.
Ọlọ́run ògo.
Yin ara rẹ lógo, bàbá.
Atóbi jùlọ.
Lógo.
Ìwọ tí kò lákàwé o.
Jẹ́ kí gbogbo ògo jẹ́ tìrẹ o.
Láyé lọ́run. Ayérayé, yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Yìn ara rẹ lógo, bàbá. Yìn ara rẹ lógo. Jẹ́ kí gbogbo ògo jẹ́ tìrẹ o. Yìn ara rẹ lógo.
Gbogbo ayé gbé Jésù ga.
Gbé Jésù ga.
Wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ fún.
Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga.
Ẹ gbéga o.
Wólẹ̀ fún.
Ẹ wólẹ̀ fún ọba.
Ẹ mú adé ọba rẹ̀ wá.
Òun lọ́ba ńlá o.
Ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣe lọ́ba àwọn ọba.
Ṣe lọ́ba.
Ṣe lọ́ba.
Lọ́ba o.
Lọ́ba o. Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣe lọ́ba.
Ṣe lọ́ba, lọ́ba o.
Lọ́ba o. Àwọn ọba o.
Ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o. Amen.
Amen.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìjìnlẹ̀ ìfẹ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Fún àánú àti oore-ọ̀fẹ́ tí a tún rí gbà níwájú rẹ ní ẹ̀ẹ̀kan sí, gba ọpẹ́ àti ìyìn. Àwa náà tún ní níwájú rẹ gẹ́gẹ́ bí ìṣe wa, a mọ̀ lóore o, ìwọ ọba tó tún mú wa rin ìrìn àjò ọ̀sẹ̀ yìí nípa agbára rẹ, oore ọ̀fẹ́ àtàánú rẹ. Òní tún ní ọjọ́ Sátidé, èyí tí ń ṣe ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀, bàbá, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Fún gbogbo ìrìn àjò wa nínú ọ̀sẹ̀ yìí, jẹ́ pé ìwọ darapọ̀ mọ́ wa, ìwọ jẹ́rìí wà láàyè rẹ, ìwọ fi títóbi rẹ hàn. Ó tún mú wa tó tún mú wa jí ní àtàfà, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, a tún ti dé síwájú rẹ, à ń ṣe àtúntò láti ṣe gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, bàbá sí ọmọ. Ọlọ́run, jẹ́rìí ara rẹ. Jésù, jẹ́rìí ara rẹ. Ẹ̀mí Mímọ́, jẹ́rìí ara rẹ. Ọ̀yá, ẹ yin ara yín lógo. Ẹ ṣe ara yín lọ́kan pẹ̀lú wa. Ẹ jẹ́ kí gbogbo ògo kó jẹ́ tiyín. Ẹnu ayé ẹnìkọ̀ọ̀kan wa dọwọ́ yín, ayé ẹnìkọ̀ọ̀kan wa dọwọ́, ẹ kún fún ògo yín, ẹ kún fún ẹ̀mí mímọ́ yín, ẹ kún fún ìmísí yín, títí la ó sì mọ yìn yín, la ó sì mọ gbé yín ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
A tẹ̀síwájú nínú Bíbélì wa. So, a fò ẹsẹ̀, wò pé a fò àwọn ẹsẹ̀ 6, a lọ tààràtà sí ẹsẹ̀ 11.
Sọ pé àwọn ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6 àti lọ nínú rẹ̀, ibẹ̀ láti gbé sọ nípa bí Hámánì ṣe wọlé tó sì béèrè fún, tó sì sọ nípa bí a ṣe yẹ ká dá ẹni tí inú ọba dùn sí lọ́lá, àti wípé bó ṣe di ẹni wíwọ́lẹ̀ níwájú Hámánì, tó jẹ́ wípé òun fúnra rẹ̀ náà ni ó dámọ̀ràn wípé ó dámọ̀ràn fún ọba nímọ̀ràn láti ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí fún ọba, láì mọ̀ wípé kì í ṣe òun nígbà tó rò pé òun ni. So ọba sì pé kó lọ ṣe, ó sì lọ ṣe gẹ́gẹ́ bí ọba ṣe wí. So àwa ń tẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ tí ó tẹ̀lé. Kí ni tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ó mú Hámánì gun, ó mú Mọ́dékàì gun ẹṣin tó sì fà káàkiri ìlú? So ibi tá ti gbé mú nìyí. So a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 14, òun la kà lónìí. Mo ń sọ fún wa nípa ènìyàn. Ní bíbá yìí, a rí tí à ń pè ní ènìyàn. Àwọn ènìyàn tí wọ́n gbà nímọ̀ràn láti lọ rí igi mọ́lẹ̀ láti sórí Mọ́dékàì rọ̀. Àwọn èèyàn tí wọ́n gbà nímọ̀ràn láti ba ayé Mọ́dékàì jẹ́ àbí láti pa Mọ́dékàì run. A rí i pé àwọn èèyàn kan náà, ẹ tún wá gbọ́n tí wọ́n tún wí ní ibi báyìí lẹ́yìn èyí. Ó ṣeé ṣe pé lónìí àbíjọ́ Monday láti òṣìṣẹ́ lórí rẹ̀, ṣùgbọ́n àwọn kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí a gbà nímọ̀ràn tó lọ gba ìwé àṣẹ lọ́wọ́ ọba láti pa Mọ́dékàì. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Amen. Nígbà náà ni Hámánì mú aṣọ
Nígbà náà ni Hámánì mú aṣọ àti ẹṣin náà.
àti ẹṣin náà, Ó sì ṣe Mọ́dékàì ní ọ̀ṣọ́.
Ó sì ṣe Mọ́dékàì ní
Ó sì mú la ìgboro ìlú
Ó sì mú la ìgboro ìlú
lórí ẹṣin.
Lórí ẹṣin.
Ó sì kígbe níwájú rẹ̀ pé,
Ó sì kígbe níwájú rẹ̀ pé,
báyìí ni a ó ṣe fún ọkùnrin náà,
báyìí ni a ó ṣe fún ọkùnrin náà,
ẹni tí inú ọba dùn sí,
ẹni tí inú ọba dùn sí,
láti bu ọlá fún.
Láti bu ọlá fún.
Mọ́dékàì sì tún padà wá sí ẹnu ọ̀nà ilé ọba.
Mọ́dékàì sì tún padà wá sí ọ̀nà ilé ọba.
Ṣùgbọ́n Hámánì yára lọ sí ilé rẹ̀.
Ṣùgbọ́n Hámánì yára lọ sí ilé rẹ̀.
Tí òun ti ìbànújẹ́.
Tí òun ti ìbànújẹ́.
Ó sì bo orí rẹ̀.
Ó sì bo orí rẹ̀.
Hámánì sì sọ gbogbo ohun tí ó bá Hámánì sì sọ gbogbo ohun tí ó bá
Hámánì sì sọ gbogbo ohun tí ó bá
fún Séréṣì
fún Séréṣì obìnrin rẹ̀
obìnrin rẹ̀ àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀.
Nígbà náà ni àwọn ènìyàn rẹ̀
Nígbà náà ni àwọn ènìyàn rẹ̀ amòye àti Séréṣì obìnrin rẹ̀ wí fún pé,
amòye àti Séríṣì obìnrin rẹ̀ wí fún pé, bí Mọ́dékàì bá jẹ́ irú ọmọ àwọn Júù,
bí Mọ́dékàì bá jẹ́ irú àwọn Júù,
níwájú ẹni tí ìwọ ti bẹ̀rẹ̀
níwájú ẹni tí ìwọ ti bẹ̀rẹ̀ sí ṣubú náà,
sí ṣubú náà, ìwọ kì yóò lè borí rẹ̀.
Ìwọ kì yóò lè borí rẹ̀.
Ṣùgbọ́n ìwọ ó ṣubú níwájú rẹ̀
Ìwọ ó ṣubú níwájú rẹ̀
dandan. Bí wọ́n sì ti bá a sọ̀rọ̀ lọ́wọ́,
Bí wọ́n sì ti bá a sọ̀rọ̀ lọ́wọ́,
àwọn ìwẹ̀fà ọba dé
àwọn ìwẹ̀fà ọba dé
láti wá mú Hámánì
láti wá mú Hámánì
yára wá sí ibi àsè Ẹ́sítérì
yára wá sí ibi àsè Ẹ́sítérì Sí.
ṣe. Amen.
Amen.
Tá a bá wò láti ẹsẹ̀ 11 yẹn, mo rí pé mo sọ fún wa, a ti kọjá lọ níbi tí ọba ti bèèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni tó rò pé a lè ṣe fún ẹni tí inú ọba dùn sí, tó sì rò pé òun ni. A rí i pé kó tó rí pé ọba béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ni tí ó rò pé òun lè ṣe, a gbọ́dọ̀ ṣe sí ẹni tí inú ọba dùn sí, ó ń lọ láti lọ gbàwé àṣẹ lọ́wọ́ ọba láti pa Mọ́dékàì ni. Ìyẹn pé ìwé àṣẹ tá à ń sọ yìí kì í ṣe pé Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ lọ tẹ̀ àbí ọba ṣẹ̀ṣẹ̀ tẹ̀, òun gángan ti kọ̀wé yẹn tán, ó ti tẹ̀ tán. Ìtọ́kàn kù ni pé kọ́ba kọ́kàn jàn ní òǹtẹ̀, kó sì sáyìn sí lásán, ohun tó kù nìyẹn. So kó lórí pé ọba wa sọ wí, ọba wa bọ́ sásìkò tí ọba ń wá ẹni tí yó gbà nímọ̀ràn nípa ohun tó lè ṣe fún ẹni tí inú rẹ̀ dùn sí. A rí pé lẹ́yìn ìgbà tó ti sọ àwọn nǹkan tó yẹ kọ́ba ó ṣe tán, ọba pa láṣẹ fún wípé kó lọ ṣe gẹ́gẹ́ bí ó ṣe wí fún Mọ́dékàì. Òun ò lérò pé Mọ́dékàì ni òun nǹkan yìí a fẹ́ ṣe fún. Now, ṣáájú ká tó máa tẹ̀síwájú, ẹ kí n kọ́kọ́ sọ fún wa, tí ọba ti wà nípò ọba rẹ̀, tí ọ̀pá àṣẹ sì ń bẹ lọ́wọ́ rẹ̀, tó sì sí ipò ọba yẹn lò, tó lò nílòkulò, tó sì sí ọ̀pá àṣẹ rẹ̀ lò nílòkulò, kò sí àní-àní, àwọn ọ̀tá òótọ́ àti òdodo wọ́n máa lépa rẹ̀, wọ́n parí iṣẹ́ lórí ayé rẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá parí iṣẹ́ yẹn, Á rí wípé iṣẹ́ yẹn tí wọ́n parí yẹn, gbogbo àkókò tó bá yẹ kí wọ́n lò láti fi yanjú ọ̀rọ̀ ayé rẹ, orí ara wọn ni ó ti kí ni o, ni ó ti dún. Wọ́n ta fà, ṣùgbọ́n ara wọn gangan ni ọ̀fọ̀ padà sí kí ni o, ni ó bà. Kò sí bí wọ́n ṣe lè sáré tó, kò sí bí wọ́n ṣe lè lágbára tó, kò sí bí wọ́n ṣe lè gbìmọ̀ tó, ìmọ̀ wọn kò lè fìgbà kan jọ lórí ayé rẹ. Àwọn tí wọ́n ṣètò láti bà ayé rẹ jẹ́, ètò tí wọ́n ṣeun, Ọlọ́run yóò yí padà, yóò wá sọ di ire fún ọ. Èyí ń jẹ́ number one. Number two, ohun kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, òun ni wípé kí ni, nígbà tó ọ̀tá bá ń lépa rẹ, ìwọ má bara jẹ́, ìwọ má rí ti ẹrù. Amen. Má ṣe kí ni? Gbogbo bí ṣe ń lépa rẹ òun, ó fi ń tì ọ lọ síbi tí ire rẹ wà ní. Ìdí náà ló fà tó fi jẹ́ wípé kò sí téèyàn lè ṣe sí mi tó jọmọ́ nǹkan tó burú àbí tí ò dáa, tẹ́rì mi ti ń faraya àbí tí ń bínú àbí tí mo jà. Lọ́nà mo lè bínú tí wọ́n bá rí wípé ẹni yẹn àṣejù tí ń pọ̀ lọ́rọ̀ rẹ̀, so kó lè bá a mọ̀ wípé etí ń ṣe nǹkan tẹ́ mi lọ́rùn, number one. Number two, kó lè bá a jìnnà kúrò ní ojú ọ̀nà mi. So kì í ṣe pé ìbínú tí ìbínú wípé àjọ mọ̀ ń fa, no, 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 èmi ọ̀rá yìí láti mọ̀ báyàn fa wàhálà ń ti tèmi. Ìdí náà ló fà tó yẹ wípé èmi tèmi, tí ọ̀rọ̀ bá ti délẹ̀, ohun àkọ́kọ́ tí mo kọ́ mọ́ wà ní wípé bó ni èmi àti ẹni yẹn a ṣe kálukú ṣe mọ́ lọ nílọ tiẹ̀ tí òfin ní sí gbẹ́mi sí omi ò tó mọ́. Èmi ẹ̀ fẹ́ wádìí bó ni ọ̀rọ̀ ṣe jẹ́ kéde kókó di kìíní, torí pé kíni èyí ráyè. Tẹ bá ti rí àwọn ènìyàn tí wọ́n bá ti fẹ́ràn tí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa fẹ́ràn, kí wọ́n máa fẹ́, kí wọ́n máa fa wàhálà, ẹ má wá jìnnà sẹ́ni. Àwọn tí wọ́n máa fẹ́ kéèyàn jábọ́ ni, àwọn tí wọ́n fẹ́ kéèyàn dìde ni. So wọ́n á mọ̀ sí àwọn nǹkan tí ó máa múnú bí ènìyàn, wọ́n mọ̀ sí àwọn nǹkan tí ó fẹ́ máa tìyàn láti jà, ètò jẹ́ wípé ìwọ gangan ìrìn àjò rẹ tó ń rìn yẹn òfin lè mójútó mọ́. Nítorí pé wọ́n ti fojú sùn wípé kí ni, nígbà tó ráyè lòfin ṣe lòfin mójútó ìrìn àjò rẹ wípé à ó yẹ kó o sì gbá, ó yẹ kó o ralẹ̀, ó yẹ kó o kọ́lé, ó yẹ kó o ra mọ́tò, ó yẹ kó o mójútó sẹ́, ó yẹ kó o ṣe kíní bàbá sásùn, ó yẹ kó o débi gíga, lòfin sáré àti ga. So mú àwọn náà àti da ìrìn àjò rẹ rú. Ìdí tẹ́ fi máa rí wọn tí wọ́n máa gbé ìjà, wọ́n máa gbé bí ìbínú wá, wọ́n máa gbé kan bí oríṣiríṣi tí ó máa jẹ́ bí ẹ̀sùn láti mọ àbí kan tí ó máa jẹ́ kan tí yóò máa jẹ́ bí ìdíwọ́ àti dènà fún ènìyàn sójú ọ̀nà. Ẹ mọ̀ tọ́lọ̀ báyìí ti di ọ̀rọ̀ gbọ́n mi sí omi òtó, ẹgbẹ́ àkókò kan ni yóò fi fa wàhálà. So àkókò tó fi fa wàhálà yẹn, wàá wò ẹjọ́ tẹ́ fà á nísìn, ó sì ṣe bóyá wákàtí 3, wákàtí 4, wákàtí 5, ẹ̀sìn bẹ̀mí tẹ̀ ti gbé ń fà mọ́ra yẹn lọ́wọ́ wípé ìgbà ìṣe kíní, ìṣe kíní, gbogbo wákàtí 3 yẹn kò sí gbà padà mọ́ tí wákàtí kan bá ti lọ. Mo fi wọ́n sọ fáwọn èèyàn wípé kíni, ẹni tó bá gọ̀ ni mọ́ bá yẹn ń fa wàhálà. Tó bá ti rí wípé ẹnìkan bá ti jó ní wàhálà, oníjàngbọ̀n, wo kì í ṣèjà, kì í ṣe ọ̀tẹ̀, kì í ṣe yàn, ìwọ lọ́mọ̀ wọn ara rẹ pẹ̀lú rẹ̀ wípé eléyìí oní wàhálà ènìyàn ni. So gbogbo tí mọ́ dà yìí pọ̀ tí ó fi lè gbogbo tó lè dà yìí pọ̀ tó fi di wípé ọmọ jẹ́ ìjà ọmọ wáyé láàrin yòó, àríyànjiyàn ọmọ wáyé láàrin yòó, mọ yẹra fún. Tó bá yẹ pé ẹ káàárọ̀ ní bá mọ́ fa wàhálà, yọ ẹ káàárọ̀ kù lọ́rọ̀ yín. Kì í ṣe pé òun bá jà, kì í ṣe pé òun bá yín òdì. Tó bá jẹ́ wípé àwàdà tẹ̀ mọ́ ṣe ni mọ́ fa wàhálà láàrin ara yín, wo àwàdà yọkú ń bẹ̀. Ọlọ́run ò bínú sílẹ̀. Iná lọ́fà àti Jésù sọ wípé táyé pé ojú rẹ̀ ní òun ọkọ sẹ̀ bẹ́tà kọ́ yọ ojú yẹn kú o, kọ́ lọ kọ́ lọ ọ̀run ní ojú kan ju pé kọ́ wọnú lọ, kọ́ lọ kọ́ mọ́ kó lójú méjì kọ́ pàdánù ìjọba ọ̀run lọ. So tó bá ti rẹ́ nìkan ní tó bá ti lè mú wàhálà wàhálà àárín yàn, iná ni mọ́ fàtẹ́ wípé ẹ fi rí wípé gbogbo ènìyàn kọ́ lè mọ́ kí mọ̀mọ́ fa bàá wò nìyẹn, nítorí pé wọ́n bá ti wò ó, tó bá rí wípé ó ṣe kí màá kí. So tó bá rí pé mo kí, ó ti fẹ́ mọ mú ẹjọ́ dání báyìí, tó bá di jọ́ mi tí wọ́n máa kọjá mi ò ní rẹ̀ dára mi láàmú láti kí mọ́, nítorí pé èmi ẹ fẹ́ kẹ́ni kó di mi lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ìrìn àjò mi. Amen. So ohun àkọ́kọ́ ni Mọ́dékàì òun ò fìgbà kan rí ti Hámánì rò, ṣùgbọ́n Hámánì òun múra kankankankankan lórí ọ̀rọ̀ Mọ́dékàì. Ó wá tún jẹ́ kí Mọ́dékàì kọ́ mọ̀ wípé òun lépa rẹ̀, ṣùgbọ́n Mọ́dékàì ò ṣe bẹ́ẹ̀ pé òun mọ̀ pé ẹnìkan lépa òun níbi. So Hámánì, gbogbo ìlépa rẹ̀ lórí Mọ́dékàì láti pa Mọ́dékàì àti láti pa ẹ̀rọ rẹ̀ kò jọ kó ráyè mójútó ipò igbákejì ọba tí Fi jẹ. Amen. Ṣé ti rí pé òun gangan ti ń fi ọwọ́ ara rẹ̀ sára rẹ̀ ní eyín èkejì, kò fún láǹfààní láti lè máa ráyè ronú ohun tó dára. Bẹ́ẹ̀ ni kò fún láǹfààní láti lè máa kíyèsára nípa àwọn ìmọ̀ràn tí àwọn èèyàn fún sí, àwọn ìmọ̀ràn tó dáa ni àbí àwọn ìmọ̀ràn tí kò dára. Ẹ tún wò nígbà tó bá tún bi léèrè wípé kí ló rí pa lè ṣe fún ẹni tí inú ọba dùn sí, nítorí ìbínú àti ìkanra àti ìlépa ọmọ ẹnì kejì láì dá, kò jẹ́ kó náfààní àti jẹ́ kí iyè rẹ̀ kó ṣí láti lè wá rí i pé kí ni tí ó tọ̀ ń ṣe ká lè bá a mọ irú, nítorí pé n tó ṣe ni ó sọ fún wa irú ọlá tá a sì kí ni o dáadáa, irú ta ló ń tàn náà ni ó sọ fún wa kí ni tí a ṣe fún un. Ṣùgbọ́n ọkàn lanu pàkà, ó ti wò wípé lẹ́yìn òun kò sí ẹlòmíràn mọ́, nítorí pé kí ni gbogbo ìlépa rẹ̀ sọ́mi kejì kì í ṣe nǹkan tó dáa, èrò ọkàn rẹ̀ dáa, so kò fún láǹfààní láti jẹ́ kí èrò ṣí. Mọ̀ fún mọ́ sọ fún wọn pé gbogbo ẹni tẹ́ bá ti rí tẹ́ bá ti jẹ́ oníṣẹ́ ibi, ẹ má ṣe jẹ́ oníṣẹ́ ibi, ẹ má jẹ́ ìkà ènìyàn. Ẹni tó bá ti jẹ́ oníṣẹ́ ibi, tó jẹ́ ìkà ènìyàn, ẹni tó bá ti máa ń lépa ọmọ ẹnìkejì láì dá, ẹni tó bá ti máa ń ní èrò búburú sọ́mọ ẹnìkejì láì dá, òpònú ènìyàn ni, wèrè ni, asínwín ni. Gbogbo àmọ́ mọ́ sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n àwọn èèyàn máa ń rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ò dáa. Kì í sọ̀rọ̀ tí ò dáa, òótọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni. Nítorí pé àwọn tí wọ́n bá ti máa ń ṣe àwọn iṣẹ́ yẹn, ẹ máa kíyèsí wọn, wọn è ní rònú nǹkan tó dáa. Gbogbo tí wọ́n wà lọ́pọ̀lọpọ̀ kìí àní wọn è ta ara wọn gangan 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 gangan, wọn è lè mójútó. Iná lọ́fà tẹ́ fi tí wọ́n fi wọ́n sọ wípé àwọn tí wọ́n bá ti jẹ́ oníṣẹ́ ibi yẹn, aṣọ wọn máa ń pọ́n. Kì í tí máa ní aṣọ wọn máa ń pọ́n, kì í ṣe pé wọ́n lè mọ wọ́n mọ wàṣọ tó dọ̀tí, wọ́n máa ní aṣọ funfun, wọ́n lè mọ wàṣọ tuntun lójoojúmọ́, ṣùgbọ́n ayé wọn máa ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro, nítorí pé gbogbo nǹkan tó yẹ kí wọ́n mójútó káyé wọn kó lè dùn, kó lè náà kí ọkàn wọn lè balẹ̀, wọn ò ní ṣe kí ni, wọn ò ní mójútó. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ni wọ́n mọ̀ lé káàkiri gbogbo ojú ayé wọn. Wọ́n á máa ṣubú, wọ́n máa rí ìjákulẹ̀, wọ́n máa tẹ́ níbikíbi gbogbo tí wọ́n bá dé, ṣùgbọ́n àwọn ò ní mọ̀. Àwọn kan mọ̀ rí pé àwọn èèyàn kí wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n mọ̀ pé gbogbo báwọn èèyàn ṣe ń kí wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, ẹja pé wèrè lọ́kọ ìyàwó kó já ríbi lọ́nà lọ ni wọ́n ṣe. Ìdọ̀bálẹ̀ ìṣèwà ohun tí àjẹ ni ọ̀jà gbọ́n ni ìdọ̀bálẹ̀ tẹ̀lómi mọ́ ń dọ̀bálẹ̀ fẹ́ lómi. Àmọ́ àwọn ènìyàn tí wọ́n mọ̀ tó yẹ pé wọ́n àwọn tí wọ́n tẹ́ bá fi lè ṣèṣì kí wọ́n wípé ẹ káàárọ̀, wọ́n sọ pé kí ló dé tó jókòó lé mi lórí yẹ pé nígbà tó bá ti dọ̀bálẹ̀ àbí tó bá ti kúnlẹ̀, wọ́n sọ pé òkè àwọn. So àwọn èèyàn tí wọ́n bá ti wá rí wọn, wọ́n wà fi tẹ̀rí tẹ̀yìn tọ̀yẹ̀yà, wọ́n fi dọ̀bálẹ̀ fún wọn, wọ́n fi kúnlẹ̀ fún wọn. Àwọn tí wọ́n dọ̀bálẹ̀ tí wọ́n kúnlẹ̀ fún wọn yẹn, kì í ṣe pé bóyá nítorí pé wọ́n fẹ́ kí ni o, nítorí pé kí wọ́n sọ pé ẹ jẹ́ ká yọ ẹnu kó lára àwọn tí wọ́n ti sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run ní tí wọ́n ń sọnù o. Òun tó àwọn yẹn ní àwọn inú títí wọ́n àmọ́ dùn pé ah yes, wọ́n dọ̀bálẹ̀ fa wọn, wọ́n kúnlẹ̀ fa wọn. Wọ́n mọ̀ pé kí ni ìkúnlẹ̀ tí wọ́n kúnlẹ̀ yẹn, ìdọ̀bálẹ̀ tí wọ́n dọ̀bálẹ̀ fún wọn, ìdọ̀bálẹ̀ sìn, ìdọ̀bálẹ̀ dìndìnrín ni, ìdọ̀bálẹ̀ tí wọ́n ń kí wípé sọ ẹ jẹ́ ká pé wèrè lọ́kọ ìyàwó kó já ríbi lọ́nà lọ. Wọn mọ̀ iye wọn ò sí lé sísí, torí wípé kí ni gbogbo èrò ọkàn wọn, èrò jọ dání. Amen. Ìgbéraga ti wà ní ọ̀rọ̀ wọn. Ẹni tí ìgbéraga bá ti wà ní ọ̀rọ̀ rẹ̀, tí wọ́n fẹ́ fira rẹ̀ hàn wípé àfòun kò sí àní-àní, kì í lọ́gbọ́n, kì í ní òye, so kì í lè rìnà rí ọjọ́ ọ̀la. Tí bí bá ń bọ̀ níwájú rẹ̀, kì í lè rìnà rí. Irú ẹ̀ lọ́sọ̀rọ̀ sí Hámánì. Ebi ń bọ̀ wá sórí rẹ̀, wọ́n tì sínú bí, ṣùgbọ́n kò rìnà rí nítorí pé èrò ọkàn rẹ̀ ọ̀dà sọ́mẹ́ni kejì. Now, so nínú eléyìí, a rí wípé a tún rí wípé Hámánì ó padà ṣe ohun tí ọba ní kó ṣe, ó sì mú Mọ́dékàì káàkiri ìlú lórí ẹṣin, ó wọṣọ fún un. Ṣé Mọ́dékàì sọ pé òun ò lè wọṣọ ni? No, ṣùgbọ́n torí pé ó ti fẹnu ara rẹ̀ sọ, ó ti fẹnu ara rẹ̀ de ara rẹ̀ nípa ìwà búburú, kò sì tó bẹ́ẹ̀ tí ó sọ pé ah, ọba, ẹ jẹ́ ká yí ọ̀rọ̀ yẹn padà, kò yẹ ká ṣe bẹ́ẹ̀, bó ti yẹ ká ṣe ni, kò mú òbí dáa débẹ̀. Tó bá fi lè dá, tó bá fi lè ṣèṣì sọ, orí rẹ̀ ni wọ́n gé dànù. Dókè ìwọ ló mú mọ́ra wá, ìwọ láti sọ pé kò tó rí bẹ́ẹ̀ mọ́. Ah, kì í ṣe níwájú ọba, wọ́n yà gorí rẹ̀ dànù ní ojú ẹsẹ̀, ó ṣẹ̀sìn nìyẹn wá. Now, lẹ́yìn rẹ̀, ẹ wá káwọn tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n kí wọ́n mú ọmọ Hámánì mú Mọ́dékàì káàkiri ìlú tán, tó ń ké níwájú Hámánì wípé ẹwọ́ ẹni tí wọ́n bá dùn sí o, pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà, kò gbọ́dọ̀ fajúro, pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà ló fi mú Hámánì káàkiri. Nígbà tí ó ṣe gbogbo ẹ̀tàn tó mú káàkiri gbogbo ìlú, tó wá padà sí ààfin, akọ́ wípé Mọ́dékàì ń tiẹ̀, òun padà lọ sẹ́nu ọ̀nà rẹ̀. Àkójọ ká ni, ẹ jẹ́ kí n tuntun kà kẹ́lẹ́ bá a gbọ́. Mọ́dékàì sì tún padà sí ẹnu ọ̀nà ilé ọba. Ẹ gbọ́, Mọ́dékàì tún ṣe kí ni?
Ó padà sí ẹnu ọba.
Ó padà sí ẹnu ọ̀nà ilé ọba. Ètò túmọ̀ sí wípé ẹnu ọ̀nà ilé ọba ló wà tó ti ń jókòó ní gbogbo ìgbà ọjọ́ ayé tiẹ̀.
Ibẹ̀ náà ló sì jókòó sí tí Hámánì fi kọjá, tó fi wọlé lọ rí ọba láti gbàwé àṣẹ láti pa. Mọ́dékàì sì rí Hámánì nígbà tí ń wọlé, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ni pé òun rí Mọ́dékàì, kò sí bẹ́ẹ̀ ni pé òun rí Hámánì wípé ó ń lépa rẹ̀, kò rí tiẹ̀ rò. Gẹ́gẹ́ bí mo sọ ṣáájú, má rí tẹni tí ń lépa rẹ̀ rò. Ọlọ́run yẹn ni kí ìwọ kọ́ tẹjú mọ́ láti mọ òwò tọ̀sán tòru. Hámánì wọlé, ó lọ rí ọba láti gbàwé àṣẹ. Dípò kó gbàwé àṣẹ láti lọ sọ orí Mọ́dékàì rọ, á rí pé kí ni àṣẹ láti yẹ Mọ́dékàì sí ló ṣe kí ni lọ gbà. Òun fúnra ẹ̀ náà lọ tún wá lọ bá Mọ́dékàì níta. Yes sir. Tẹ̀bí sọ pé Mọ́dékàì ò tẹríba fóun ni, Mọ́dékàì kò dọ̀bálẹ̀ fóun ni. Mọ́dékàì ò tó padà dọ̀bálẹ̀ fún òun fúnra rẹ̀ ló tó padà lọ dọ̀bálẹ̀ fún Mọ́dékàì. Mo jọ pé ọba sọ̀rọ̀ pé kọjá nìkan ya kò lè déwájú tó ọkọ sọ pé ìwọ́n tiẹ̀ gbẹ̀ni ẹ bá bẹ̀ kò tó bẹ́ẹ̀, wọn ò bí dáa. Ó jẹ́ kó fi ọ̀wọ̀ àtọ́láwọ̀ nítorí pé tó bá ti rí báwọn, Ọlọ́run ti gbé ẹni tọ́lọ́run rán sí pé kọ́ lọ dá lọ, Ọlọ́run ti gbé ga ju òun gangan lọ níjàmbá yẹn. Nítorí pé ó sọ wípé ẹ̀hún náà, ẹni òun náà ni yóò mú káàkiri ìlú, òun ni yóò wọṣọ fún, òun ni yóò wọ bàtà fún, òun ni yóò wẹ̀ fún, òun náà ni yóò tún fọyín fún, yóò sì gbogbo ẹ̀ fún, yóò sì gbégun ẹṣin. Mọ́dékàì lè gun ẹṣin fúnra rẹ̀, ṣùgbọ́n òun ló gbọ́dọ̀ gbégun ẹṣin, yóò sì mọ fà káàkiri. So kò gbọ́dọ̀ déwájú ẹ̀ kó wá sọ pé ẹ ìwọ ẹrú yẹn kọjá síbẹ̀. No, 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 no. Ó jẹ́ kó fi sàkún. Ẹgbẹ́ mọ̀mọ́ sọ kíní kan fún wa ní gbogbo wa. Mo ní tó bá gba ìjọba rẹ padà, tó bá gba agbára, tó bá gba gbogbo tí ń ṣẹ̀tọ́ rẹ padà, kò sí àní-àní, àwọn tí wọ́n jẹ́ mọ̀mọ́mọ̀mọ́ fún ọ, tí wọ́n bá rí ọ, wọ́n sọ pé sà mọ oyè náà kìí ṣe ẹ̀yin. Àwọn kan tí àwọn jọ gbàdúrà, àwọn tí church yẹn tàjọ mọ́ ń gbàdúrà, àbọ̀ mọ́ sọ fún wọn pé kí wọ́n gbàdúrà kí wọ́n bọ́ lọ́wọ́ ogun àti ègún. Tó bá ti bọ́ lọ́wọ́ ogun àti ègún, ó gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà. Tó bá ti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà, kò sí àní-àní, mọ̀mọ́ tó bí ọ, bàbá tó bí ọ lọ́mọ gangan yóò mọ̀ pé ní sà mọ̀, kìí ṣe ìwọ. Nítorí pé kí ni, tó bá ti bọ́ lọ́wọ́ ègún, tó bá ti bọ́ lọ́wọ́ ogun, tí ó gba ẹ̀tọ́ rẹ padà, ayé rẹ ó yí padà. Kìí ṣe pé ọmọ gbéraga, ṣùgbọ́n Ọlọ́run ó yí ọ padà débi wípé kò sẹ́ni tí ó lè rí ọ tí ó sọ pé kí ni ọ̀rọ̀ wípé ọmọ kékeré, ọ̀rọ̀ pè mí mo bí òsín bẹ́ẹ̀. Tọ́lọ́run bá ti gbé èèyàn ga, kò sí ẹni náà ó ń tàn mọ́ yàtọ̀. Iná lọ́fà jẹ́ fìlẹ́ lómi tí wọ́n mọ̀ sọ pé ìgbéraga rẹ̀ pọ̀. Kìí ṣe pé ó gbéraga, ṣùgbọ́n torí pé Ọlọ́run ti yí ayé rẹ̀ padà, so òun ò lè ríra rẹ̀, òun ò lè ríra rẹ̀ wípé Ọlọ́run ti yí òun padà. Wọ́n mọ̀ ríra rẹ̀ wípé òun sì tún wà bákan náà. So bí ṣe ń ṣe náà ni ọmọ ṣe, ṣùgbọ́n ọ̀tọ̀ ni bí àwọn èèyàn ṣe rí, àwọn yẹn ti rí nínú wọn ti rí ìyàtọ̀ wípé ó ti ga sí. So yóò àmọ́ nira fún àwọn ènìyàn láti sọ pé kí wọ́n pè bí wọ́n ṣe ń pè tẹ́lẹ̀. Dandan ni wọ́n mọ̀ pè ní ohun ọ̀tọ̀ ni wọ́n fi mọ̀ pè sí ti tẹ́lẹ̀. Now, so Mọ́dékàì, Hámánì wá lọ sọ́dọ̀ lọ bá Mọ́dékàì lẹ́nu ọ̀nà. Sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ rọra sà. So ọba rán mi sí yín, ẹ wá sínú ààfin. Ó sì wẹ̀ fún, ó wọṣọ fún, ó sì gbogbo ẹ̀ fún, ó mú ogun ẹṣin, ó sì fà káàkiri ìlú. So lẹ́yìn ìgbà tó wá fà káàkiri ìlú, ẹ wá wo tó ṣe tó pé àti kò lórí gbogbo eléyìí àti kọ kọjá lọ́fà tí mo fi ń fò bá wọn. Ẹ wá wo tó ṣẹlẹ̀ tí mo fẹ́ ká dì mọ́ ni o. Mọ́dékàì wá padà wá sí ẹnu ọ̀nà ibi tá a ti gbé ké sí. Kí wàá ní tó ṣẹlẹ̀ sí Hámánì? Ẹ mọ́ gbọ́ o. Ṣùgbọ́n Hámánì yára lọ sí ilé rẹ̀ tí òun ti ìbànújẹ́, ó sì bo orí rẹ̀. Amen. Hámánì ṣe kí ni?
Yára lọ sí ilé rẹ̀.
Ó sì ṣe kí ni?
Ó sì bo ìbànújẹ́.
Ó yára lọ sí ilé rẹ̀ pẹ̀lú ìbànújẹ́, ó wá bo orí rẹ̀. Yẹn ni pé ó fi orí rẹ̀ pamọ́, ó fi nǹkan borí káwọn èèyàn má bàa rí ojú rẹ̀ nígbà tí ń lọlé. Àwọn èèyàn sì ti rí i. Nítorí pé gbogbo bí ṣe ń fa Mọ́dékàì káàkiri ìlú, gbogbo ẹ̀ ní ṣe kí ni? Gbogbo èèyàn ní rí. Kì í ṣe pé tó ń fà káàkiri, tó ń pariwo, tí ò gbọdọ̀ mọ́ pariwo pé mo kéré o, kéré o, ẹ wo ẹni tí inú ọba dùn sí gidigidi gan láti dá lọ́lá. Bọ́yẹ̀ tí mọ ẹ ti bá pàdé nínú fíìmù pé àwọn tó bá mọ ránṣẹ́ wọn, wọ́n mọ lu aago gbọ̀ngàn gbọ̀ngàn, ẹsẹ̀ ti wò rí nínú fíìmù tí wọ́n mọ̀ sọ pé kéré o, kéré o, ọba sọ wípé kẹ́nikẹ́ni kọ́kọ́ má jáde o, ọba sọ pé kí gbogbo èèyàn kó pàdé ààfin. So bẹ́ẹ̀ náà ni ó sì máa pariwo níwájú Mọ́dékàì, kéré o, kéré o, ẹ wo ẹni tí inú ọba dùn sí gidigidi gan láti dá lọ́lá. So kò sí ẹni tí ò ní ṣe kíni, tí ò ní wò ó. Àwọn àmọ́ wò wípé, ah, tẹ́bí Hámánì tó sọ pé òun fẹ́ pa Mọ́dékàì kọ́ yìí ni, òun náà ni mọ̀ tó ń fa Mọ́dékàì káàkiri yìí. So ìtìjú rẹ̀ nígbà tí wọ́n padà dé ààfin, Hámánì ò lè dúró láàfin mọ́. Number one, aṣọ tọ́wọ̀ wá sáàfin kò lè gbé jáde mọ́.
Ó wá tún bo ojú rẹ̀ jẹ́ pé ó wọṣọ míì láti jẹ́ pé káwọn èèyàn má bàa rí aṣọ tí ó wọ̀, kí wọ́n mọ̀ bá jẹ́ pé tí ó bá wọ aṣọ náà pé àwọn èèyàn ó rí aṣọ tó wọ̀, wọ́n ti mọ̀ pé Hámánì ní mọ̀ lọ, ẹni tó fa Mọ́dékàì káàkiri ìlú. So ó pààrọ̀ aṣọ, ó wá tún wá nǹkan kan, ó tún fi bo ojú rẹ̀ láti fi lọlé rẹ̀. Pẹ̀lú bó ṣe ṣe gbogbo eléyìí, gbogbo èèyàn mọ̀ yìí pé kí ni Hámánì ní kọjá lọ. Ó gbére ìtìjú. Kí ló fà tó fi gbére ìtìjú látó tó báyìí? Nítorí ìgbéraga. Nítorí pé ó ṣe ipò ọba, ipò àṣẹ tá a gbé sí, ó sì lò, ó lò nílòkulò, ó lò fún ìfẹ́ tara, kò lò fún ògo Ọlọ́run. Kí ló fà tí Mọ́dékàì fi gba iyì? Nítorí pé kí ni òun lo ipò tiẹ̀, ń lò dáradára, ń lo àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ń lò dáradára, ń lò fún ògo Ọlọ́run, kò lò fún ògo títara àbí fún ògo ti ènìyàn. Kí ló fà tí Hámánì fi gbèrè tìjú? Nítorí pé kí ni òun ò wá àlàáfíà fún ọmọ ẹnì kejì, títara rẹ̀ nìkan lòun kàn ń lépa. Ṣùgbọ́n Mọ́dékàì yìí tiẹ̀, òun wá àlàáfíà fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká tiẹ̀ wo kinní kan ná, ẹ jẹ́ ká kíyèsí láti ibì kan. Mọ́dékàì, òun wọ́n kó wọn lẹ́rú ni, wọ́n kó wọn lẹ́rú ni, wọ́n sì fi ìyà jẹ wọ́n níbi tí wọ́n ti gbé kó wọn lẹ́rú. So nígbà tí àwọn èèyàn méjì gbìmọ̀ tí wọ́n náà fẹ́ pa ọba, kí ló kàn pẹ̀lú rẹ̀? Tẹ́wọ́ yẹ kínú rẹ̀ dùn ni pé tí wọ́n bá tiẹ̀ pa ọba yẹn, ó ṣe é ṣe kẹ́ pé ọba míì tí ó jẹ yóò fi àwọn ẹlẹ́tà àwọn ọmọ lọ lú wọn. Kò ró gbogbo eléyìí wípé á ti wọ́n kó àwọn lẹ́rú ni. Kí ni tó ṣe? Ó lọ tú àṣírí àwọn tí wọ́n fẹ́ pa ọba. Nítorí pé kí ni gbogbo títí ẹ, ó ní bó ti wẹ̀ kí wọ́n kó àwọn lẹ́rú tí wọ́n mọ̀ fìyà jà wọn tó, ó yí Ọlọ́run, Ọlọ́run sì mọ tí ó ṣe. So owó lè ti torí ẹ̀ kó àwọn sọ wípé kí nǹkan mọ̀ bàjẹ́, ó tún lọ gba ẹ̀mí ọba là. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo Hámánì, ẹni tí ẹ a ṣe ní kankan, Mọ́dékàì ò sí ní kankan, àwọn Júù ò sí ní kankan, ṣùgbọ́n ó sì ń bínú wọn, lóun fẹ́ pa wọn run láì nídìí. Ìgbéraga àti ìwà búburú, ìlóró búburú, onímọ̀tara ẹni nìkan. So má sì nírú àwọn èèyàn tí ń ṣerú nǹkan báyẹn, kí ayé rẹ kó lè bá nítumọ̀, kó má bàa jẹni tí ó ṣẹ̀sín, kó má bàa jẹni tí ó ṣẹlẹ́yà, kó má bàa jẹni tí ó di ẹni ẹ̀gàn, kó má bàa jẹni tí àwọn èèyàn wọ́n mọ̀ rí, tí wọ́n mọ̀ tọ́ sí lára pé pọ́ẹ̀ pọ́ẹ̀ ìgbẹ́. Nítorí pé kò sí àní-àní tó bá ti jẹ́ elérò búburú, oníwà búburú, oníṣẹ́ ibi, nígbà tó bá tàkókò kan, ó jẹ́ táwọn èèyàn mọ̀ sí tọ́ sí lára, táyé pé tí bá ti ń kọjá lọ, èèyàn mọ̀ sọ pé ọ onírarùn. Ẹ káàrí bá wọn, ẹ rò pé èèyàn gidi ni o, èèyàn burúkú ni, èèyàn tí ò dáa. Amen.
Amen.
So ẹ jẹ́ ká kíyèsí ayé wa. Now, nígbà tí Hámánì padà délé, kí ni tó ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bó ṣe lọ rò ní ẹ̀kíní jọ́ kìíní àná fún ìyàwó rẹ̀ àti àwọn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àtàwọn olùbádámọ̀ràn rẹ̀, a rí pé bẹ́ẹ̀ náà ló tún rò fún wọn lẹ́ẹ̀kejì wípé, ah, ìjáde tóun jáde lónìí, òun kò wọ́n lọ gbàwé àṣẹ láti pa Mọ́dékàì ni o, láti sórí Mọ́dékàì rọ, ṣùgbọ́n èyí tóun bá pàdé, ah, babaláwo rẹ̀ sí lóun bá pàdé níbẹ̀, ìkan báyìí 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 ló ń ṣe ló ṣẹlẹ̀ sóun tẹ́ pé òun ṣe. Ẹ wá gbọ́ táwọn olùbádámọ̀ràn rẹ̀ tí wọ́n wí, àti ìyàwó rẹ̀, àti àwọn ọ̀rẹ́ rẹ̀, àtàwọn ọmọ rẹ̀. Ẹ gbọ́ tí wọ́n wí o. Àwọn kan náà kan náà tí wọ́n gbà nímọ̀ràn ní àkọ́kọ́, ẹ tó gbọ́ tí wọ́n wí o. Hámánì sì sọ gbogbo ohun tí ó bá fún Sérí obìnrin rẹ̀, ìyẹn ìyàwó rẹ̀, àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀. Nígbà náà ni àwọn ènìyàn rẹ̀, ẹ gbọ́, nígbà náà ni àwọn ènìyàn rẹ̀ amòye àti Sérísì obìnrin rẹ̀, ìyẹn ìyàwó rẹ̀, wí fún pé, bí Mọ́dékàì bá jẹ́ irú ọmọ àwọn Júù, níwájú ẹni tí ìwọ ti bẹ̀rẹ̀ sí ní ṣubú ná, ìwọ kì yóò lè borí rẹ̀, ṣùgbọ́n ìwọ ó ṣubú níwájú rẹ̀ dandan. Ìwọ yóò ṣubú níwájú rẹ̀ dandan. Yẹn ni pé ètò fi mú un tó fi jẹ́ pé ó ń lọ láti lọ gbàwé àṣẹ láti sórí Mọ́dékàì rọ̀. Ẹ́ tó wá débẹ̀ tó jẹ́ pé dípò wípé kó gbà kó rí ìwé àṣẹ yẹn gbà, kí wọ́n tún dá lọ́lá, kó tún gba iyì, ẹ̀sìn ló tún lọ sí bọ̀. Ẹ̀sìn tó bá tún ṣe bọ̀ yẹn níwájú Hámánì, níwájú Mọ́dékàì ló tún lọ ṣẹ̀sìn yẹn. Ẹni pé kò sí àní-àní tàbí ṣùgbọ́n yóò ṣe kíni, yóò ṣubú pátápátá níwájú Mọ́dékàì. Mọ́dékàì yóò borí rẹ̀ ní gbogbo ọ̀nà. Ẹ wo tí wọ́n tún sọ fún un. Àwọn náà ni wọ́n ní kó lọ rí igi mọ́lẹ̀, kó sórí Mọ́dékàì rọ̀. Àwọn náà wọ́n tún sọ fún un wípé kíni, nígbà tí nǹkan ti bàjẹ́ tán, nígbà tí kíni, nǹkan ti bàjẹ́ tán. Ok, nígbà tí wọ́n wá rí pé nǹkan ti bàjẹ́ tán, ṣé kò yẹ kí wọ́n tún gbà nímọ̀ràn wípé ọmọ kan tó ṣe, Tètè lọ wá ojú rere Mọ́dékáì. Tètè lọ wá ojú rere ọba. Wọn ò tún gbà nímọ̀ràn yẹn o, wọ́n fi sílẹ̀ bẹ́ẹ̀. Amen. Wọ́n kàn sọ fún mi wípé ó ṣubú dandan, Mọ́dékáì yóò borí rẹ̀. Gbọ́ mi, wọ́n á fẹ́ kọ́ mọ̀ wípé tí wọ́n náà bá dúró lórí ipò ọba rẹ, tó jù kí ipò ọba rẹ kó bọ́ sọmọ, tó pàṣẹ tí ò bọ́ sọmọ lọ́wọ́, kò sí àní-àní bí àwọn ẹni bí sì lè mọ lépa rẹ tó, wọ́n ṣubú níwájú rẹ ní dandan náà ni. Ó borí wọn ní dandan náà ni. Kò sí ohun tí wọ́n lè ṣe, kò sí bí wọ́n sì lè pọ̀ tó, kò sí bí wọ́n sì lè lágbára tó, kò sí bí wọ́n sì lè láṣẹ tó. Ẹ wo Hámánì ní igbákejì ọba, igbákejì ọba, ìyẹn pé lẹ́yìn ọba òun ló tún lè pàṣẹ. Èyí tó bá sọ, ọba ló sọ, kò sẹ́ni tó lè yí padà. Ṣùgbọ́n níwájú ẹrú lásán lásán, ẹni tí wọ́n kó lẹ́rú tí ń jókòó lẹ́nu ọ̀nà, ó sì di ẹni yẹpẹrẹ pátápátá yẹnyẹn. So wọ́n bẹ̀rù wípé, ah, ẹni yìí jù mí lọ. Wọ́n bẹ̀rù wípé ẹni lágbára jù mí lọ. Wọ́n bẹ̀rù wípé ẹni yìí ó nípò jù mí lọ. Wọ́n bẹ̀rù wípé ẹni yìí, ah, ìránṣẹ́ Ọlọ́run ńlá, bó ni mo ṣe, no, filẹ̀. Tẹ́bọ́lọ̀ ló pè, tẹ́bọ́lọ̀ ló yàn. Ìwọ náà sì ní tẹ́bọ́lọ̀ ló yàn ọ́, ló dá ọ lénìyàn tó sì fi ọ jọba. Ìwọ dúró nínú ìfẹ́ Ọlọ́run, rìn nínú ìfẹ́ Ọlọ́run, jẹ́ni tó ń gbàdúrà láìsinmi àti lásàárẹ̀, jẹ́ni tó ń kẹ́kọ̀ọ́ tó ṣàṣàrò ní ọ̀rọ̀ Ọlọ́run láìsinmi àti lásàárẹ̀, jẹ́ni tó ń mú gbogbo ìgbé ayé tó ń gbé gẹ́gẹ́ bí nínú kíkà lọ́rọ̀ nípa gbàdúrà, nípa ṣàṣàrò ní ọ̀rọ̀ láṣẹ mú wá ṣìṣe nínú ayé rẹ, kó sì máa ṣe gbogbo fún ògo Ọlọ́run. Ó rí wípé kò sí ẹni náà láyé, kò sí bí ìpẹ̀rẹ̀ ṣe lè ga tó, tó bá gbé ìgbésẹ̀ bí nípa tiẹ̀, yóò ṣẹlẹ́yà. Nítorí pé ìwọ kọ́ ló kojú rẹ̀ láti bàjá, Ọlọ́run ni yóò ṣe kíni? Ọlọ́run ni yóò kojú rẹ̀ láti bàjá. Ọlọ́run ni máa ń gbèjà àwọn tí wọ́n ń dúró nínú òtítọ́ àti nínú òdodo. Èyí tí tó fi sọ wípé Ọlọ́run mọ ọ̀nà àwọn olódodo, ṣùgbọ́n àwọn èèyàn búburú ni yóò ṣe kíni? Ni yóò ṣègbè. So ọjọ́ olódodo níwọ̀n ìgbà tí ọba ti jẹ́ wípé ọ̀jẹ́ ni tó ń gbọ́ràn sí àṣẹ àti òfin Ọlọ́run, tó sì rìn nínú rẹ̀, tó sì ń tẹ̀lé ìlànà Ọlọ́run, tó ọmọ tẹ̀lé ìfẹ́ tara rẹ̀ àbí tí ènìyàn. Amen. Ọjọ́ olótìtọ́ àti olódodo níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ẹni tó ṣe kíni, tó jẹ́ olótìtọ́ nínú ohun gbogbo, tó ń gbé ìgbé ayé mímọ́, tó yẹ pé ipò ọba, ipò àṣẹ tọ́lọ́run fi ọ́ sí, òun lò ó bó ṣe wu Ọlọ́run àti bí ó ṣe tọ́lọ̀ lọ́rùn. Mo sọ fún ọ wípé kíni, o ti jẹ́ olódodo, kò sí àní-àní. Á rí i pé ọ̀rọ̀ yìí ọmọ wá sí ìmúṣẹ ní ayé rẹ̀, èyí tó sọ wípé ìwọ má bẹ̀rù, nítorí pé kíni, ojú kò ní tì ọ́. Má bẹ̀rù nítorí pé a kò ní dojú tì ọ́. Kíni tí ń sọ? Òun náà ni wípé èmi wà pẹ̀lú rẹ, kì yóò sí ohun kan tí yóò sí ọ. Tó bá ti ń gbé ìgbé ayé mọ́, tó ń gbé ìgbé ayé òtítọ́, ìgbé ayé òdodo, irú gẹ́gẹ́ bí Mọ́dékáì àti Ẹ́sítérì àwọn ti ṣe, tó ń lépa ìdá, tó ń wá àlàáfíà fún ọmọ ẹnìkejì, tó ń wá ìlọsíwájú ọmọ ẹnìkejì, ó rí wípé àwọn ọ̀rọ̀ wọ̀nyí yóò ṣẹ mọ́ lára. Èyí tó sọ wípé kíni, nígbà tí wọ́n bá la inú iná kọjá, iná kì yóò ràn ọ́, kì yóò jó orun rẹ débi pé yóò jó wọ gangan lára. Ó kọjá láàrin ẹ̀gún, ẹ̀gún kì yóò lè kọ́ aṣọ rẹ débi pé yóò gún wọ gangan lára. Ó kọjá láàrin agbalúgbú omi, omi ńlá tí ń gbé èèyàn lọ, tẹ́bi tí ẹ̀ bá ti wo, tó bá gbé èèyàn báyìí, kò sẹ́ni tó lè bọ́ nínú rẹ̀, ṣùgbọ́n omi ò ní lè bù ọ́ mọ́lẹ̀. Abálájọ tó yẹ pé nígbà táwọn ọmọ Ísírẹ́lì débi Òkun Pupa tí kò sí ọ̀nà, bí Òkun Pupa ṣe tóbi tó, bó ṣe jìn tó, àwọn ọmọ Ísírẹ́lì sì kọjá láàrin rẹ̀. Òkun pín yà sí méjì, ó fún wọn lọ́nà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo Fáráò àtàwọn ọmọ ogun rẹ̀, wọ́n parun sí ní òkun. Mo gbà ládùúrà ní orúkọ ti Jésù Kristi, ta lẹni tí ń lépa èmi àti ẹ káàkiri, tó sọ pé òun ò ní gbọ́, òun ò ní gbà, láti sísìn lọ, gẹ́gẹ́ bí Hámánì ṣe ṣẹ̀sín, ó bẹ̀rẹ̀ sí dẹlẹ́yà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo tún wí lẹ́ẹ̀kejì, ẹni yòówù kó wù kó jẹ́, kò sí kan tó fẹ́ kàn mí, mi ò fẹ́ mọ bó ló tó ṣe jẹ́, tó ń lépa èmi àti ẹ káàkiri wípé àníṣe òun sáà ń fẹ́, òun fẹ́ ìṣubú àti ìpalára mi, òun ò fẹ́ àlàáfíà fún mi, òun ò fẹ́ àlàáfíà fún ẹnikẹ́ni nínú wa, àwọn àìtájà ìyọ̀fẹ́ Ọlọ́run. Mọ̀ láti sísìn lọ, ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ́yà ní orúkọ Jésù. So nígbà tá a lọ sí ìdánudúró tá a fi gbàdúrà, bí wọ́n sì ti ń bá sọ̀rọ̀ lọ́wọ́, àwọn ìwẹ̀fà ọba dé láti mú Hámánì yára wá sí ibi àsè tí Ẹ́sítérì ṣe. Tó bá di Monday là ń tẹ̀síwájú nínú rẹ̀. Bí wọ́n ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, Tí wọ́n sọ fún Hámánì wípé, wo, o ti tẹ́ pátápátá níwájú Mọ́dékàì, o ti ṣẹ̀sín pátápátá níwájú, o ò lè dìde mọ́. Mọ́dékàì ti borí rẹ̀. Àwọn ìwẹ̀fà ọba yẹn, pé àwọn ọmọ sí ọba tọ́ba mọ́ rán níṣẹ́, wọ́n ti dé, wọ́n wá ké sí Hámánì wípé ọba ní kó wá ní ìsìn kíákíá níbi àsè tí Ẹ́sítérì ṣe. Amen. Àkókò àti ronú, àkókò àti ṣèṣirò, àkókò àti ṣàtúnṣe kò sí mọ́, ó ti jù. Mo gbà ládùá, àní ta ni ẹni tó ń lépa èmi àti ẹni bí láti gbà tá a ti lóyún wa títí òdòdó tó lóun ò lè jáwọ́ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó àkókò àti ronú pìwàdà, àkókò àti ṣàtúnṣe ní orúkọ Jésù Kristi kò ní ṣí fún mọ́. Ìparun ni ó dé bá ní òjijì.
Àmín.
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, àkókò ìparun rẹ̀ ó ti lù báyìí.
Àmín.
Tó bá di Monday, a rí ìparun tó ṣẹlẹ̀ sí mi. Àmọ́ ni báwo ni ìparun ṣe ṣẹlẹ̀ sí? A wà tó rí àwọn wo ni wọ́n tọ́ka ibi tí Mọ́dékàì Hámánì rí igi sí láti fi pa Mọ́dékàì. Àwọn tí wọ́n ń gbà nímọ̀ràn pé kó rí igi mọ́lẹ̀ nígbà tí àti tí àṣírí tú tán, àwọn kan náà ni wọ́n tún sọ fún ọba wípé wo ẹ Hámánì ó ti rí igi kan mọ́lẹ̀ nínú ìkúlé rẹ̀ fún Mọ́dékàì. Ọba sọ pé ẹyá ẹ lọ sọ̀rọ̀ sórí rẹ̀. Nígbà tó bá di Monday, a mọ̀ ká nínú rẹ̀, a sì sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀tá mi àti ìwọ ní orúkọ Jésù, wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Nítorí pé ọdún 2023, ọdún ẹ̀rí rere ni fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ti Ọlọ́run. Ìdí nìyí tọ́lọ́run fi fún èmi àti ẹ lórí ọ̀fẹ́ láti gbọ́ nípa orí ọ̀rọ̀ wípé gba ìjọba rẹ padà, mo gba ìjọba mi padà. Ìjọba tọ́lọ́run ti yàn ọ́, tọ́lọ́run ti fi ọ́ jẹ láti ọjọ́ kìíní iṣẹ́ ọjọ́ kẹfà. Tí ó bá ń bẹ lọ́wọ́ rẹ, mójútó kó má bọ́ sọnù. Tó bá ti bọ́ sọnù, rí wípé ó gbà padà. Nítorí pé ọdún 2023 ọdún ẹ̀rí ni fún gbogbo àwọn tí wọ́n rí ìjọba wọn pa padà. Ó sì lè gbà padà láì jẹ́ pé ọba padà síwájú Ọlọ́run. Ó lè gbà padà láì jẹ́ pé ọba ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú Ọlọ́run. Ó lè padà láì jẹ́ pé ọba gbègbè yìí tó wú. Amen. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún àǹfààní tó tún fún mi láti lè gbọ́ nípa ọ̀rọ̀ rẹ ní òní, láti lè gbọ́ ohùn rẹ ní òní, láti lè mọ kí ni ìfẹ́ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé ó tún fún mi ní oore ọ̀fẹ́ mìíràn ní ọjọ́ tòní láti lè kànú ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ kí ni ìfẹ́ rẹ àti kí lóhun tó yẹ kí n ṣe, àti láti lè mọ̀ wípé ó ṣe pàtàkì láti lè kó òdúdú wà jákujáku, ṣùgbọ́n láti mọ gbé nínú wà rere. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ. Ayérayé, ògo ni fún orúkọ rẹ. Atóbi jùlọ, ògo ni fún orúkọ rẹ. Mo mọ̀ lóore o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, wípé ìwọ kò dẹ́kun àti mọ bá mi sọ̀rọ̀ ní ojoojúmọ́. Ìwọ kò dẹ́kun àti mọ mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ ní ojoojúmọ́. Ìwọ kò dẹ́kun àti mọ fún mi láǹfààní láti mọ kà, láti mọ ṣàánú ọ̀rọ̀ rẹ ní ojoojúmọ́. Ògo lóye orúkọ rẹ fún àwọn àṣírí ìjìnlẹ̀ tó ń tún fún mi ní ojoojúmọ́ nípa ọ̀rọ̀ rẹ, láti mọ ibi tí mo kù ṣe àti àwọn àtúnṣe tó yẹ kí n ṣe. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ wọ̀nyí, èmi ti gba ìjọba mi padà. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tí wọ́n dúró wípé àwọn ò wò bí tí ń bàjá pátápátá ni ìwọ Ọlọ́run ti sọ wọ́n dẹlẹ́yà. Ìwọ Ọlọ́run ti já wọn bọ́, ó ti sọ wọ́n di ohun àtẹ̀pá ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ó wípé nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó tún fún mi láǹfààní láti lè kà, láti lè gbọ́, láti lè gbọ́ ní ọjọ́ tòní, ó ti mú mi àní bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ogun àti líle àti wàrà. Ó ti mú mi borí gbogbo tí ń ṣe ìmọ̀ràn àwọn ẹni bí gbogbo àwọn tí wọ́n sọ wípé okùn bíi tí gbègbà okùn owó bíi tí àwọn ibi tí ń bá yàrá já pátápátá nìwọ Ọlọ́run ti sọ jẹ lẹ́yà. Àní o ti sọ wọ́n jẹ ní ẹ̀sìn, o ti sọ wọ́n jẹ ní ẹ̀gàn. Ògo ni fún orúkọ rẹ bàbá, ìdókòwò wọ́n ti tẹ̀lé wọn bá fún mi. Ògo ni fún orúkọ rẹ Ọlọ́run ayérayé. Mẹ́ta lọ́kàn gba wọn pé àti agbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó ń porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àtúndúpẹ́ lẹ́ẹ̀kẹta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ yìí, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀hún níbi gíga. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tó ti fún mi láǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀ yìí, láti lè mọ̀ wípé Ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ láti máa gbé ìgbé ayé mímọ́, láti lè jẹ́ ẹni tó nífẹ̀ẹ́, láti jẹ́ ẹni tó ń ṣe ohun rere dípò iṣẹ́ ibi. Ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ ohun rere togotogo. Ayé mi ò tún mọ ìbànújẹ́ àti ìkorò mọ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tó ti fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè gbọ́ ní òwúrọ̀ yìí, wípé àní ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ láti máa gbé ìgbé ayé rere, láti máa gbé ìgbé ayé mímọ́, pàápàá jù láti máa fẹ́ràn ọmọnìkejì àti láti máa ní èrò rere sọ́mọ ẹnìkejì. Ó mi abá dípò èrò búburú, wípé ayé mi ti gba ìyípadà rere, ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé mi ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ọlá rẹ̀. Èmi, ayé mi ò tún jẹ́ ní ilẹ̀ mọ́, èmi ò tún jẹ́ ní ẹ̀gàn mọ́, bẹ́ẹ̀ ni èmi ò tún mọ́ òṣà àṣìṣe mọ́ láyé mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè fún, Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Amen. Nítorí pé kò sí ẹnìkan tó wà tí ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò sí bó ti fẹ́ gbé ìgbé ayé mímọ́ tó, kò sí. A kọ́ wípé gbogbo òdodo àwọn ènìyàn bí èkísà ẹlẹ́gbin ni. Jésù náà tún sọ wípé kí ló dé tó fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí, àfi Ọlọ́run nìkan ṣoṣo ní ẹni rere. So kò sí ẹni tó pé láyé. So náà lábẹ́ kóso bó ti wù kó gbé ìgbé ayé mímọ́ tó, máa rántí wípé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ọgbọ́n tí Dáfídì sọ ni, ó ní nínú ẹ̀ṣẹ̀ la ti lóyún mi, nínú àìṣedéédé la gbé bí mi. So tó túmọ̀ sí pé ẹni tó pé ò ṣe kí ni o, kò sí. Gbogbo èèyàn ni ẹni tó kù síbi kan. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àánú ni mo béèrè o, mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sọ mí di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, àánú, àánú ni mo béèrè fún o, àti oore ọ̀fẹ́ rẹ tó ga. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ní gbogbo ọ̀nà tí èmi ti gbà ṣe tí mo bá ṣe búrú, bàbá dáríjì mi. Ó àní mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ju pé bàbá ṣàánú fún mi, Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, Olúwa dáríjì mi. Ẹ sọ mi di mímọ́ nínú rẹ, dáríjì mi, ṣàánú fún mi, sọ mi di mímọ́ nínú rẹ, tí gbogbo agbára ẹni tó fi ń jẹ́ Ọlọ́run rẹ bójú wò látòkè, bàbá dáríjì mi, ẹ ṣàánú fún mi, dáríjì mi, ṣàánú fún mi, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébítí ṣẹ́wà múra. Ọlọ́run kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ má gbàgbé pé ẹ̀ẹ̀méje la orí méje la ń lọ. Ọlọ́run kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò fi ní ṣínà àwọn tí wọ́n ń gbé ìgbé ayé búburú, tí wọ́n nérò búburú, ṣùgbọ́n tí wọ́n ń gbé ìgbé ayé mímọ́, tí wọ́n nérò rere sí gbogbo ènìyàn àti sí ara rẹ̀ gangan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi ní sí lára àwọn tí wọ́n ní èrò búburú, àyìn tí wọ́n ní ìgbéraga, àbí tí wọ́n ń ṣèfẹ́ sára, bí kò ṣe pé àwọn tí wọ́n ní èrò rere, bí wọ́n sì ní ẹ̀fẹ́ ọmọnìkejì gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, àní kún mi fún agbára, àní láti mọ́ lè jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ lérò búburú sọ́mọ ẹnìkejì àbí oníwà búburú sọ́mọ ẹnìkejì, ṣùgbọ́n àní lérò rere, àní Ọlọ́run ayérayé, iná ẹ̀mí àti agbára ni mo béèrè fún o. Ó yá gbé wọ̀ mí lójijì, ó yá gbé wọ̀ mí lójijì, ó yá kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ máa fi gbé ìgbé ayé rere, ìgbé ayé tó wù Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ ẹni tí ó ní èrò rere sí ara rẹ̀ àti sí ọmọ ẹnìkejì. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè mú kó rọrùn fún mi láti máa gbé ìgbé ayé rere àti èrò rere àti ní èrò rere sí ọmọ ẹnìkejì àti sí ara rẹ̀. Olúwa gbé wọ̀ mí lójijì. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé gbogbo ọjọ́ ayé mi, ìmọ̀ jẹ́ elérò rere àti oníwà rere sí ara rẹ̀ àti sí ọmọ ẹnìkejì. Gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Mo béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀, èyí tẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò fi lè máa jẹ́ elérò rere àti oníwà rere sí ọmọ ẹnì kejì. Bàbá, kún mi fún agbára, ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́. Agbára àti Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún, èyí tó pé gbogbo ọjọ́ ayé mi, èmi ò fẹ́ sí lára àwọn elérò búburú, èmi ò fẹ́ sí lára àwọn tí wọ́n máa ń gbé ìgbésẹ̀ búburú, àwọn tí wọ́n máa ń ní ìran búburú sọ́mọ ẹnì kejì, ṣùgbọ́n àwọn tí wọ́n máa ń ní èrò rere àti ìran rere àní fún ara rẹ̀ àti fún ọmọ ẹnì kejì. Agbára àti lè ṣe èyí ń wá gbé wọ̀ mí ní gbogbo ọjọ́ ayé mi. Àní má jẹ́ kí n wà lára àwọn ènìyàn tí wọ́n máa ní èrò búburú àbí tí wọ́n máa gbé ìmọ̀ búburú sọ́mọ ẹnì kejì, ṣùgbọ́n àwọn tí wọ́n máa ní èrò tí wọ́n máa gbìmọ̀ rere sọ́mọ ẹnì kejì. Agbára ṣe agbé wọ̀ mí, ní agbé wọ̀ mí. Ẹ̀yà kún mi fún agbára, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run, mo ń fẹ́ iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́, ìtí èrò mi àti ìlépa mi yóò máa jẹ́ ti àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn àti sí ara mi gangan. Ọlọ́run, mo ń fẹ́ iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, ìtí èrò mi àti ìlépa mi yóò máa jẹ́ ti àlàáfíà sí gbogbo ènìyàn àti sí èmi gangan fúnra ara mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ó ìtí èrò mi àti ìlépa mi yóò máa jẹ́ ti àlàáfíà àní sí gbogbo ènìyàn àti sí èmi gangan lára. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́. Olúwa, kún mi fún agbára, ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára, ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Ìtí èrò mi àti ìlépa mi àní yóò máa jẹ́ ti àlàáfíà àní sí gbogbo ènìyàn àti sí èmi gangan lára tìkára mi. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kẹrin. Olúwa, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn sínú agbo ìgbàlà rẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, èyí tí ìgbé ayé mi yóò fi máa mú àwọn tí wọ́n wà nínú ìbànújẹ́ bọ́ nínú ìbànújẹ́ ayé wọn, táyé wọ́n sì máa kún fún ayọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀, èyí tí ìgbé ayé mi àní yóò fi máa mú àwọn tí wọ́n wà ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, àní yóò fi máa mú àwọn tí wọ́n wà nínú ìbànújẹ́ jẹni tó láyọ̀, láti máa mú àwọn tí wọ́n wà lẹ́yìn agbo bọ́ sínú agbo, láti máa mú àwọn ènìyàn jẹ́wọ́ Jésù Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Olúwa, kún mi fún agbára, ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún Ẹ̀mí Mímọ́ rẹ̀. Agbára àti òkè wá, iná Ẹ̀mí Mímọ́ àti òkè wá, èyí tí ìgbé ayé mi àní yóò fi máa jèrè ọkàn àwọn mìíràn àní wá sínú agbo rẹ̀, èyí tí yóò fi máa mú àwọn tí wọ́n wà ní òkùnkùn bọ́ nínú òkùnkùn àní wá sínú ìmọ́lẹ̀, èyí tí yóò fi máa mú àwọn tí wọ́n wà nínú ìbànújẹ́ àní jẹni tó kún fún ayọ̀, àní tó kún fún inú dídùn, àní tí wọ́n gbàgbé ìbànújẹ́ àti ìkorò wọn. Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún Ẹ̀mí Mímọ́, Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wọ́n káwọ́ méjèèjì sókè, á lọ nígbà karùn-ún. Ó ti di dandan kí ìwọ kó jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn. Ó di dandan kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn. Nítorí pé nígbà tọ́lọ́run dá ènìyàn tó fi ènìyàn jọba lórí ohun gbogbo, kìí ṣe láti jẹ́ bẹ́ẹ̀ ti pè ìkorò fún àwọn ènìyàn, ṣùgbọ́n láti jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún ènìyàn ni. Láti máa múnú gbogbo tó dá, láti máa múnú gbogbo tó dá pátápátá, láti máa múnú gbogbo wọn dùn ni. Láti máa mú kí ohun gbogbo tó dá kó máa fògo fún Ọlọ́run, kó máa fìyìn fún Ọlọ́run ni. Lọ́lọ́run ṣe fi ọ́ jọba, lọ́lọ́run ṣe fi ọ̀pá àṣẹ lé ọ lọ́wọ́. So ọgbọ́n o sì gbọ́dọ̀ jíṣẹ́ yẹn. Nọ́mbà túláàsì, kìí ṣe nọ́mbà fẹ́. Nọ́mbà kí ni mo pè é? Kìí ṣe nọ́mbà fẹ́. So láìsí sí agbára Ọlọ́run, ò lè rí iṣẹ́ yẹn jẹ́ o. Kí ló fà tó fi lè rí iṣẹ́ yẹn jẹ́? Nítorí pé Sátánì gẹ́gẹ́ fúnra rẹ̀, inú ń bí, kò fẹ́ kẹ́nikẹ́ni kó rí iṣẹ́ yẹn jẹ́. Kí ni Sátánì ò fẹ́ kéèyàn rí iṣẹ́ yẹn jẹ́? Òun ti ṣubú, ó ti di ẹni ègbé, ó ti di ẹni ìgbèkùn. So nítorí wá dúró lé lórí ni wípé níwọ̀n bàtà òun ti lè ṣubú yẹn, gbogbo yẹn náà gbọ́dọ̀ ṣe kí ni o? Gbogbo yẹn gbọ́dọ̀ ṣubú. Bóun ṣe jẹ́ ẹni ìgbèkùn, ẹni ègbé yẹn, gbogbo yẹn gbọ́dọ̀ dẹni ègbé àti ẹni ìgbèkùn. Ìwọ ló wà nígbà ìtò gbọ́dọ̀ kún fún agbára nu. Ẹlẹ́ẹ̀kẹlò la lọ?
Ẹlẹ́karùn-ún.
Ẹlẹ́karùn-ún. Káwọ́ méjèèjì sókè. À ń lọ lẹ́lẹ́karùn-ún. Amen.
Amen.
Ọlọ́run, Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ ayé mi, nípasẹ̀ ìrìn àjò ayé mi, nípasẹ̀ ìgbésẹ̀ mi àti gbogbo tí mo bá ṣe, àwọn mìíràn wọ́n ó di ẹni tí wọ́n mọ̀ jẹ́rìí sí agbára rẹ̀. Yẹ pé ayé àwọn mìíràn náà yóò mọ̀ gbà àtúnṣe, àwọn èèyàn wọ́n mọ̀ bọ́ Ọlọ́run pàdé, ayé wọn mọ̀ gbà àtúnṣe sí, wọ́n sì mọ̀ ní láti yìn Ọlọ́run lógo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nípasẹ̀ mi, àwọn mìíràn náà wọ́n jẹ́wọ́ Jésù Kristi náà, wọ́n sì ayé wọn sì bẹ̀rẹ̀ sí yin orúkọ rẹ̀ lógo. Àwọn gẹ́gẹ́ fún àwọn bẹ̀rẹ̀ sí jẹ́ ẹni tí wọ́n jẹ́ ẹni tó ń jẹ́rìí sí agbára ní gbogbo ọjọ́ ayé wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí ó sọ mi di ẹni tó jẹ́ wípé nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí yin orúkọ rẹ̀ lógo, àní wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ agbára rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ pé ìwọ nìkan ni Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí kọrin ògo ní sí Ọlọ́run alààyè. Èyí tó túmọ̀ sí pé nípasẹ̀ tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ̀ bọ́ nínú ìdààmú àti ogun tí wọ́n là kọjá. Wọ́n á kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí ó mú kí ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó gbà yípadà rere, èyí tí wọ́n fi lè mọ yin orúkọ lógo, èyí tí wọ́n fi mọ gbé orúkọ rẹ̀ ga, èyí tí wọ́n fi mọ sọ nípa títóbi rẹ̀ káàkiri gbogbo àgbáyé ayé, èyí tí wọ́n fi táwọn náà ti fi di ẹni tó jẹ́ tó tún jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn mìíràn. Olúwa, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí ó sọ ayé mi àti ìrìn àjò ayé mi di ìrìn àjò tó ń gba ayé ọkàn àwọn mìíràn là, láti jẹni tó ń yin orúkọ lógo, tó ń jẹ́rìí sí agbára rẹ̀, tó sì sọ nípa títóbi rẹ̀ káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. À ń lọ nígbà kẹfà. Ọlọ́run, àkókò ẹ̀rí mi nìre. Àkókò ẹ̀rí mi nìyí. Ọ̀yá, ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó ń bá fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá, mú kí ẹ̀rí rẹ̀ mi kó bẹ̀rẹ̀ báyìí ní nọ́mbà túláàsì. Agbára tí fi wọnú ẹ̀rí rere mi lọ, ọ̀yá, gbé wọ̀ mí. Pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mi ò fi wọnú ẹ̀rí rere mi lọ. Ìyẹn ìtẹ́rí rere mi ò fi bẹ̀rẹ̀ báyìí, tí fi jẹ́ ẹni tó ní ẹ̀rí rere ayọ̀, ẹ̀rí tuntun. Ọlọ́run, gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, fi kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, kémi ó wọnú ẹ̀rí rere mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo ní gbogbo tí ò fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, fi kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní kémi ó wọnú ẹ̀rí rere mi lọ. Nítorí pé àkókò ẹ̀rí rere mi nìyí o, Ọlọ́run ayérayé, àkókò ẹ̀rí rere mi nìyí o. Àní gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, fi kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, àní kí ẹ̀rí rere mi kó bẹ̀rẹ̀ báyìí, àní kémi ó wọnú ẹ̀rí rere mi lọ, àní kémi ó wọnú ẹ̀rí rere mi lọ. Àwọn ẹ̀rí rere ayọ̀ tuntun mìíràn, Olúwa, kó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, ọ̀yá, kó bẹ̀rẹ̀ nínú ayé báyìí. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Bàbá. Àní pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní kí mi wọnú ẹ̀rí rere mi lọ, ọ̀yá, kí mi wọnú ẹ̀rí rere mi lọ, àní kí n wọnú ẹ̀rí rere mi lọ. Láti ìsinsìnyí lọ kí n jẹ́ ni àní tí àwọn yóò mọ kí kú oríire ohun rere ayọ̀ lórúkọ Jésù, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ lẹ́lẹ́keje. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mí di ẹni tẹ́nikẹ́ni ò lè dá dúró, tẹ́nikẹ́ni ò lè dí lọ́wọ́ àbí dí lọ́nà débi gíga. Ẹ wo agbára ẹ̀ ló wà nínú ayé Mọ́dékàì, tó fi jẹ́ wípé Hámánì fẹ́ dá dúró, ṣùgbọ́n kò lè ṣe kíni, kò rí dá dúró. Ó fẹ́ pa, ṣùgbọ́n kò rí pa. Dípò kó já wálẹ̀, dípò kó rí dá dúró, dípò kó rí pa, Hámánì tún ṣe kíni o, ó ní ìṣòro sí lójoojúmọ́ ni, òun ni wá ń já wálẹ̀ lójoojúmọ́. Ẹni tí iná bá ti dùn, tó bá ti gbéga gidigidi, tẹ́ pé nítorí tiẹ̀ ló bá fi já àwọn kan bọ́, ọwọ́ àjẹ́ tẹ́ pé wọ́n á já wálẹ̀ fún ara rẹ̀. Ọbọ̀ tí ì já wálẹ̀ o, òun gẹ́gẹ́ ń já wálẹ̀ fún ara rẹ̀. Agbára yẹn ló wà lórí wọn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi di kò ṣe jábọ́ níbi gíga tí wọ́n lọ́n gbé mi lọ. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí fi di kíni o, kò ṣe jábọ́, kò ṣe wá, kò ṣe fà wálẹ̀ níbi gíga tí wọ́n lọ́n alààyè mú mi lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di kò ṣe jábọ́, àní kò ṣe já wálẹ̀, àní kò ṣe fà wálẹ̀, àní níbi gíga tí wọ́n Ọlọ́run alààyè mú mi lọ. Ó Olúwa Ọlọ́run aláyérayé o, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di kò ṣe dá dúró, àní kò ṣe dé lọ́nà, àní lójú ọ̀nà ṣe rere, àní lójú ọ̀nà ìgbéga mi. Ọlọ́run ayérayé, ó yá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ ṣe, àní kún mi fún agbára rẹ̀, pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi di kò ṣe jábọ́, àní kò ṣe fà wálẹ̀, àní níbi gíga ni èyí tí wọ́n Ọlọ́run alààyè mú mi lọ. Ó yá, kún mi fún iná Ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká sáré gba mẹ́ta yìí. Olúwa, àkókò ìṣerere mi nìyí. Ta ló sọ wípé kí n mọ́ kórè ayọ̀? Ẹ kí ni mo wí? Ẹni yòówù kó wù kó jẹ́, èmi ò fẹ́ mọ bó ló tàn sí súnmọ́ mi tó. Olúwa, àkókò ìkórè ayọ̀ mi nìyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ta ló sọ pé òun ò fẹ́ kí n kórè ayọ̀? Olúwa, irú ẹni bẹ́ẹ̀, ó yá sọdúnkù, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run ọ̀gá ògo, àkókò ìkórè ayọ̀ mi nìyí. Àní ni ìwọ Ọlọ́run alààyè wí. Tàwa lẹni náà tó dúró tó sọ pé òun ò fẹ́ kí n kórè ayọ̀? Èmi ò fẹ́ mọ bó lóòótọ́ tó bó lóòótọ́ ṣe jẹ́. Èmi ò fẹ́ mọ bó lóòótọ́ ṣe súnmọ́ mi tó. Ẹni yòówù kó wù kó jẹ́, ó yá sọ di òkú. Ọlọ́run ayẹyẹ, já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ẹni yòówù kó wù kó jẹ́, já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ẹni yòówù kó wù kó jẹ́, já okùn ẹ̀mí rẹ̀ dànù. Ọ̀yá ilé sí ẹni sọ yá já okùn ẹ̀mí rẹ̀ dànù. Gbogbo ẹni tó dúró tó sọ wípé àní èmi ò ní kórè ayọ̀, owó ní fàyè gbà mí láti kórè ayọ̀, Olúwa já okùn ẹ̀mí rẹ̀ dànù. Àní ní sọ yá já okùn ẹ̀mí rẹ̀ dànù. Olúwa jọ àkókò kórè mi ni mo wà yìí. Olúwa yá já okùn ẹ̀mí rẹ̀ tó dànù lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yà orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi báyìí, ó pàṣẹ wọn pé o ti wà nípò ọba rẹ, ó pàṣẹ sì ń bẹ lọ́wọ́ rẹ, ó pàṣẹ ni. Mo pa ní àṣẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, ọ̀yá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, mo pa ní àṣẹ, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpín mi, mo pa ní àṣẹ, mi ò dá lábàá. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá láì kù ẹyọ kan, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Èmi ò dá lábàá o, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè pátápátá láì kù ẹyọ kan, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó wọn wá fún mi báyìí. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi lé mi lọ́wọ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi kẹ́ kó lé mi lọ́wọ́. Àní orúkọ Jésù, kó wá fún mi kẹ́ kó lé mi lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó gba eléyìí tí ń ṣẹlẹ̀ kẹta tá fi dánu dúró. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo wọnú ògo àti ìṣerere mi lọ. Mo sì bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere ayọ̀. Ẹnikẹ́ni tó bá tún dìde láti yọ mí lẹ́nu, mo pàṣẹ, ó yá kú dànù. Mo wọnú ògo àti ìṣerere mi lọ. Mo sì bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí rere láti ìsinsìnyí lọ. Ẹnikẹ́ni tó bá tún dìde láti yọ mí lẹ́nu àbí láti takò mi àbí láti dá mi dúró lójú ọ̀nà, mo sọ̀rọ̀ àṣẹ jáde, ó yá kú dànù. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní mo wọnú ògo àti ìṣerere mi lọ. Mo wọnú ẹ̀rí rere mi lọ. Ó yá, láti ìsinsìnyí lọ, gbogbo ẹnikẹ́ni yòówù kó wù tó jẹ́, tó bá tún dìde láti sọ pé òun ó máa yọ mí lára àbí dí mi lọ́wọ́ àbí ní mi lára, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ó yá kú dànù. Àní kú dànù. Èmi ò fẹ́ mẹni tó ń ṣe, èmi ò fẹ́ mọ bó ló ṣe jẹ́, ìyẹn ò kàn mí. Àní èmi ti wọnú ògo àti ìṣerere mi lọ nípa oore ọ̀fẹ́ àti àánú àti agbára Ọlọ́run alààyè. Èmi ti jẹ́ ẹni tó ní ẹ̀rí rere nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè láti ìsinsìnyí lọ. Ẹnikẹ́ni yòówù kóhùn tó bá tún dìde, ẹnikẹ́ni yòówù kóhùn tó bá tún dìde láti yọ mí lẹ́nu, èmi ò fẹ́ mẹni tó ṣe, yá kú dànù. Ẹni yòówù kóhùn kó yá kú dànù. Ẹni yòówù kóhùn kó yá kú dànù. Mo ní kú dànù, ẹ yá ṣòfò dànù, ó yá ká sèṣì dágbére fún ọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ yìí padà. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá gbàdúrà fún àwọn olóore àtàwọn aláàánú àtọ̀rànlọ́wọ́ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin àtàláàánú àti olùrànlọ́wọ́ mi, ibi yòówù kó wù kẹ́ lè wà, àwọn ọ̀run tú yín sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo ìdè tí ẹ wà. Á ṣí gbogbo ìbòjú tó bò yín mọ́lẹ̀ kúrò pátápátá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere. Ayé yín kò mọ ìkorò mọ́, nítorí pé a ti kọ́ nípa títí mi wípé Olúwa, a ti kọ́ nípa títí àtèmi wípé Olúwa ń bẹ pẹ̀lú mi àti pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Ọ̀yá, gbogbo yín pátápátá, ẹ bọ́ lọ́wọ́ ìdè àti ìbòjú tá a fi bò yín. Ayé yín ò tó mọ ìṣòro. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere láti ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, níbi gbogbo yòówù kó wù kẹ́ lè wà, àní a tú yín sílẹ̀, àwọn ọ̀run tú yín sílẹ̀. Àní gbogbo tó jẹ́ ogun ayé yín, ilẹ̀ lànà ó gbé wọn mì. Nítorí pé a ti kọ́ wípé Olúwa wà pẹ̀lú mi, àní pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi, ayé yín ò mọ ìkorò àti ìnira àti ìdíwọ́ àti ìdènà mọ́. Gbogbo òbò tá a fi bò yín, iná sì dànù. Ọ̀yá, látàkó ẹ bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere, ẹ bẹ̀rẹ̀ sí fi ayé mi wá mi rí, àní ẹ bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ mi, àní ẹ bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn mi. Nítorí a ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àníṣe Olúwa ń bẹ pẹ̀lú mi, àní pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Gbogbo tó ń jẹ́ ìnira àti ìkorò fún yín, èyí tẹ́ ìfẹ́ tí mo ṣe, àní ilẹ̀ lànà ó gbé wọn mì. Àwọn ogun ọ̀run bínà dáná sun wọ́n. Ọ̀yá, ayé ń bọ́ lọ́wọ́ ìnira, ayé ń bọ́ lọ́wọ́ ogun, ayé ń bọ́ lọ́wọ́ ìdààmú. Bẹ́ẹ̀ ni orúkọ yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, pé orúkọ Jésù mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ àti tóbi wà láàyè rẹ nínú ilé yìí, jẹ́ kó tó mọ̀ fún ọ ju bó ṣe fún ọ lọ, kó tó mọ̀ fara bó ṣe fara lọ. Ọ̀yá, mọ jálákòóso gbogbo ju bó ṣe jálákòóso ní gbogbo ilé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìwàláàyè rẹ àti títóbi rẹ nínú ilé, ọ̀rọ̀ rẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ilé. Ọ̀yá, jẹ́ kó tó mọ fara hàn bó ṣe fara hàn lọ. Wàá tún mọ mú ọ̀rọ̀ rẹ fọ̀ nínú bó ṣe fọ̀ lọ. Wàá tún mọ jẹ́rìí ní agbára bó ṣe gbọ́dọ̀ ìdí ẹ̀mọ́ rẹ kó tún mọ ojú ní bó ṣe jẹ́ lọ. Àní ju 2022 lọ, ju 2021 lọ, ju 2020 lọ. Ọ̀yá, wàá tún mọ fara rẹ hàn nínú ilé ju bẹ́ẹ̀ lọ́dún 2023. Jẹ́ ká túbọ̀ bá àánú rẹ pàdé ju bá ṣe bá ọdún 2020, àwọn ọdún tó ti kọjá lọ. Yíra ẹ lógo, gbògo rẹ ga títí láwọn mọ̀ ní láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Bàbá rere, bàbá mi àtọlọ́run mi bí o, fún mi nírànwọ́ rẹ tó ga jùlọ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé láìkú síbi kan ò, lọ́lá orúkọ rẹ. Ayérayé, a dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú wa, fún etí rẹ tí kò kúrú láti gbọ́ títí wa, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà wá, fún ìṣíníyè ọ̀tun nípa ọ̀rọ̀ rẹ tí wọ́n ṣe ẹnìkọ̀ọ̀kan wa ní aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀lá mọ̀ gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó ṣe ayé wa ní ògo. Àní bí lọ́jọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ Sátidé, ohun rere gbogbo ọ̀yá ó bẹ̀rẹ̀ sí tó wa lọ́wọ́. Ọ̀run rere gbogbo ó ṣí fún wa. Ayé ẹnìkọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè láì kù ẹyọ kan, ó bẹ̀rẹ̀ sí kórè wá fún wa. Ní òpin ọjọ́ tòní, a ní ẹ̀rí rere. Ẹ̀rí rere ayọ̀ yóò jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan wa. Ọjọ́ ọ̀la tí ń ṣe ọjọ́ ìsinmi, ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run yóò bá ayé ẹnìkọ̀ọ̀kan wa pàdé ju bá ṣe lérò lọ. Ayé ẹnìkọ̀ọ̀kan yóò sì gba ìsinmi ayọ̀. Láti ìsinsìnyí lọ, a bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀run gùn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín.